Hallelujah. Inú mi dùn láti sọ fún wa nípa ètò kan pàtàkì tí Ọlọ́run ti fi sí wa lọ́kàn ní ìsìn fún bí ọjọ́ bíi mélòó kan. Ètò yẹn náà ni a ti wá ní àǹfààní láti ṣe báyìí. Ó là ń pè ní àpéjọpọ̀ fún ọdún 2025. Eléyìí ni ó jẹ́ àpéjọpọ̀ ọmọ Ọlọ́run, àwa onígbàgbọ́, àwa ìránṣẹ́ Ọlọ́run, evangelist ni wá o, tàbí olùṣọ́ àgùntàn ni wá o, tàbí àwa ń ṣiṣẹ́ fún Ọlọ́run ní ọ̀nà kan tàbí òmíràn, tàbí a kàn tiẹ̀ fẹ́ràn Ọlọ́run, tàbí àwa tó bá jẹ́ wípé a tiẹ̀ ti ń tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì fún bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn, tó sì jẹ́ wípé a nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìránṣẹ́ yìí. Yóò jẹ́ àpéjọpọ̀ gbogbo wa. Ọjọ́ wo ni yóò wáyé? Yóò wáyé ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025, ìyẹn ní April 5 ní ọdún 2025, ní déédéé aago 9 ni yóò wáyé. Níbo ni yóò ti wáyé? Yóò wáyé nínú gbọ̀ngàn CAC Lion of Judah ní Ẹ̀gbẹ́dá nílùú Èkó, ìyẹn ní nọ́mbà 30 Power Line off Okunola Street. Ibẹ̀ ni yóò ti wáyé. Nítorí náà, kí ni nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí ojúṣe? Òun náà ni wípé kẹ́ ẹ forúkọ sílẹ̀ wípé mò ń bọ̀ o, ká lè mọ̀ pé ń bọ̀, ká lè ṣe ìpèsè sílẹ̀ àwọn oríṣiríṣi àwọn nǹkan tó yẹ ká ṣe kó tó dọjọ́ yẹn, ká lè mọ̀ wípé ẹni báyìí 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 ó ti forúkọ sílẹ̀ pé òun ń bọ̀. Kò nílò láti sanwó láti forúkọ sílẹ̀, ọ̀fẹ́ ni, ṣùgbọ́n a kàn fẹ́ kẹ́ ẹ mú forúkọ sílẹ̀ ni, torí àwọn ètò tá à ń ṣe kó lè ràn wá lọ́wọ́. Àti wípé bóyá ẹ̀yin ò tiẹ̀ sí nílùú Èkó, bóyá ibi tẹ́ ẹ wà jìnnà díẹ̀, àǹfààní náà lélẹ̀ láti rí i pé ẹ ṣe ìgbáradì sílẹ̀ láti rí i pé ní ọjọ́ yẹn o, ẹ wà nílùú Èkó fún àpéjọpọ̀ 2025. Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ wa wà tó jẹ́ wípé a ti máa ń ríra lórí ayélujára. Nítorí náà, àǹfààní lélẹ̀ láti rí i pé a ó ríra lójú korojú, a ó sì jọ ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run, a ó jọ gbàdúrà papọ̀, àti ohun gbogbo tí ó yẹ ká ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ a ó jọ ṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ní Olúwa. Àmín. Màá rí yín níbẹ̀.